Bó bá ṣe jẹ́.
Èyí ni bí eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe dá ìjà sílẹ̀ láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Ẹ̀dá Onílé-ọlá. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí àhesọ ìròyìn gbayé kan pé àgbà òṣèré tíátà nni Olóyè Lérè Pàímọ́, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ẹ̀dá Onílé-ọlá, ti jáde láyé, ṣùgbọ́n tí kò sí nǹkan kan tó ṣe é, ìjà ti bẹ́ sílẹ̀ láàrin bàbá náà báyìí pẹ̀lú Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè. Fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, eré ńlá tí bàbá náà fi ọpọlọ ara rẹ̀ ṣe láti bíi ọdún 62, 62 years sẹ́yìn, ló dá ìjà sílẹ̀ láàrin wọn, bó tilẹ̀ jẹ́ pé ìjòyè ni bàbá onítìátà náà jẹ́ sí Ṣọ̀ún ọba ńlá náà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2025 tá a wà yìí lẹ̀dá Onílé-ọlá figbe ta. Ó ní kí àwọn èèyàn wàá gba òun lọ́wọ́ Ṣọ̀ún o, nítorí ọba náà fẹ́ẹ́ fi ọwọ́ ọlá gbá òun lójú. Ẹ̀sùn ńlá kan tó lágbára ló kà sí orí adé náà lẹ́sẹ̀. Ó ní eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí òun ti ṣe láti ọdún 1963, kábíyèsí ti múra láti tún eré náà ṣe. Wọ́n fẹ́ẹ́ fi iṣẹ́ ọpọlọ tóun ná owó ńlá sí láì gba ìyọ̀ǹda lọ́wọ́ òun. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fáwọn oníròyìn nìbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó wà lórí ìtẹ́ báyìí, Ọba Ghandi Afọlábí Ọláoyè, ló dábàá pé kí n jẹ́ ká tún eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe. Wọ́n ní èló ló máa ná àwọn láti ṣe é. Mo ní ó máa tó mílíọ̀nù lọ́nà 100 náírà, ₦100 million. Wọ́n wàá ní owó tá a máa ná lórí àtúnṣe iṣẹ́ yẹn ní láti jù bẹ́ẹ̀ lọ, nítorí ìpinnu ńlá tí àwọn ní fún àtúnṣe iṣẹ́ yẹn tóbi, ó sì lágbára ju bí èmi ṣe ń rò lọ, nítorí àwọn fẹ́ kí àwọn àyípadà kan wáyé nínú àhunpọ̀ ìtàn àti àgbékalẹ̀ eré náà. Ṣùgbọ́n nínú oṣù kẹwàá ọdún yìí lọkùnrin kan tó ń jẹ́ Ben Ayọ̀ọ́lá kó àwọn kan lẹ́yìn wàá bá mi nílé mi. Lára àwọn tí wọ́n jọ wá ní ọkùnrin kan tó pe ara rẹ̀ ní olùdarí iléeṣẹ́ tó ń gbé sinimá jáde tí wọ́n ń pè ní Future Studio. Wọ́n ní Ṣọ̀ún ti pàṣẹ fún àwọn láti tún eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ṣe, ṣùgbọ́n àwọn kò nílò kí n fọwọ́ sí i kí àwọn tóó ṣiṣẹ́ yẹn, nítorí kábíyèsí ti pàṣẹ fún àwọn láti lọ́ọ́ ṣe é. Lẹ́yìn ìgbà náà ni wọ́n fi mílíọ̀nù 7.5 náírà, ₦7.5 million, ránṣẹ́ sínú àkáùntì mi. Ṣùgbọ́n nígbà tí mo ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún àwọn ọmọ mi, ó bí wọn nínú gan-an. Wọ́n ní kí n tètè dá owó yẹn padà, nítorí níṣe ni kábíyèsí fẹ́ẹ́ fi ọwọ́ ọlá gbá mi lójú. Lójú ẹsẹ̀ náà ni mo ti pe àwọn tí wọ́n fún mi lówó yẹn, tí mo sì fi owó yẹn ránṣẹ́ sínú àkáùntì ọ̀gá àgbà iléeṣẹ́ Future Studio yẹn padà. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé mi ò fọwọ́ sí àtúnṣe eré yẹn tí wọ́n fẹ́ẹ́ ṣe, ṣùgbọ́n nǹkan kan náà tí wọ́n ń tẹnu mọ́ náà ni pé àwọn kò nílò ìyọ̀ǹda mi láti ṣe àtúnṣe eré náà. Owó tí àwọn fún mi yẹn, àwọn kàn fún mi gẹ́gẹ́ bíi ẹ̀bùn lásán ni. Lẹ́yìn náà ni mo wáá pe lọ́ọ̀yà mi pé kó kọ̀wé sí wọn láti jáwọ́ nínú ìpinnu wọn láti tún fíìmù mi kọ láì jẹ́ pé mo fọwọ́ sí i pé kí wọ́n ṣe é. Síbẹ̀síbẹ̀, èsì tí wọ́n tún fún mi náà ni pé kò pọn dandan kí n fọwọ́ sí i kí àwọn tóó tún eré mi ṣe, níwọ̀n ìgbà tí Ṣọ̀ún ti pàṣẹ fáwọn láti ṣe é. Kódà wọ́n ní bí mo bá lọ sí kóòtù gan pàápàá, mi ò lè rí ìdájọ́ gidi kan gbà bọ̀ nílé-ẹjọ́. Ìdí rèé tí mo fi rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, àti gbogbo ọmọ Nàìjíríà láti bá mi dá sí ọ̀rọ̀ yìí kí Ṣọ̀ún má bàa yàn mí jẹ lórí ẹ̀tọ́ mi, nítorí ìyà tí mo jẹ kí n tóó rí eré tá a wí yìí ṣe kì í ṣe kékeré. Gbèsè tí mo jẹ lórí rẹ̀ pàápàá kì í ṣe kékeré, nítorí ẹ̀ ni wọ́n ṣe gbẹ́sẹ̀ lé mọ́tò tí mò ń gùn nígbà yẹn. Eré tí mo jẹ gbèsè lé lórí yìí kan náà ló sì jẹ́ kí ìjọba àpapọ̀ fún mi lóyè MFR níbi tó ní ipa nínú ayé mi dé. Ogún tí mo fẹ́ẹ́ fi sílẹ̀ fún àwọn ọmọ mi nìyẹn ni wọ́n fẹ́ẹ́ fi tipátipá gbà lọ́wọ́ mi yìí. A ò kúkú mọ̀ bóyá àwọn náà ni wọ́n wà nídìí ìròyìn tó jáde láìpẹ́ yìí pé mo ti kú. Bàbá náà wàá ran Gómìnà Mákindè, Pásítọ̀ Enoch Adébóyè tí í ṣe olórí ìjọ Rìdíìmù, èyí tí Ṣọ̀ún tó wà lórí ìtẹ́ yìí jẹ́ ọ̀kan nínú àwọn pásítọ̀ rẹ̀, pẹ̀lú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ láti bá Ọba Ọláòyè sọ̀rọ̀ kó má fi ọwọ́ ọlá gbá òun lójú lórí dúkìá òun. Ṣùgbọ́n Ṣọ̀ún náà ti fèsì lórí ọ̀rọ̀ yìí. Nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí akọ̀ròyìn Aláròye lórí ọ̀rọ̀ yìí, Ọba Ọláòyè sọ pé ìgbésẹ̀ tí yóò mú iyì bá ìlú Ògbómọ̀ṣọ́, tí yóò sì mú owó àti iyì bá Ẹ̀dá Onílé-ọlá fúnra rẹ̀ lòún fẹ́ẹ́ gbé lórí ọ̀rọ̀ eré yìí. Òun kò gbèrò láti yan àgbà òṣèré náà jẹ rárá. Ṣọ̀ún sọ wípé kò sí àǹfààní tàbí èrè tí òun yóò jẹ nínú kí òun yan Olóyè Pàímọ́, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ jẹ, Pàápàá tó tún jẹ́ ààrẹ arọ́bàjò ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ìjòyè àtàtà láàfin Soun. Pẹ̀lú èyí, bí Soun bá ṣe nǹkan kan tí kò dùn mọ́ ọ̀gá àwọn onítìátà yìí nínú, níṣẹ́ ló yẹ kó bá kábíyèsí sọ̀rọ̀ náà kí wọ́n sì jọ yanjú ẹ̀ láàrin ara wọn, dípò tó fi ń sọ̀rọ̀ náà fáwọn oníròyìn tó wáá di ohun tí gbogbo ayé ń gbà bíi ẹní gba igbá ọtí. Akọ̀wé ìròyìn Soun ṣàlàyé nínú àtẹ̀jáde náà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe nípa ká máa sọ̀rọ̀ ránṣẹ́ sí ara ẹni nípasẹ̀ àwọn oníròyìn ní kábíyèsí ibà fẹ́ láti fi yanjú ọ̀rọ̀ yìí, síbẹ̀ ó ṣe pàtàkì láti ṣàlàyé ohun tó wà níbẹ̀ gan-an kó lè yé gbogbo ayé. Ṣáájú àsìkò yìí ni kábíyèsí ti bá Ẹ̀dá Onílé-ọlá sọ̀rọ̀ nípa ìpinnu wọn láti ṣe àwọn àtúnṣe kan sí eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lọ́nà tí ìtàn Ògbómọ̀ṣọ́ àti àgbékalẹ̀ eré yẹn yóò fi wà ní ìbámu pẹ̀lú ìlànà tí wọ́n ń gbà ṣe eré ńláńlá lágbàáyé lóde òní, tí eré ọ̀hún yóò sì wà lórí Netflix àtàwọn ìkànnì tí àwọn èèyàn ti máa ń wo àwọn eré gidi lásìkò tá a wà yìí. Kábíyèsí wàá ní àwọn fẹ́ kí bàbá náà lọ́wọ́ nínú iṣẹ́ ńlá yìí, kí wọ́n sì jẹ́ ọ̀kan nínú àwọn tó máa kópa nínú eré yẹn. Owó ipa tí bàbá máa kó nínú iṣẹ́ yẹn lásán lowó tí kábíyèsí fún wọn, kì í ṣe owó pé wọ́n fẹ́ẹ́ ra eré yẹn lọ́wọ́ wọn rárá. Nígbà tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí àtúnṣe eré tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kábíyèsí sọ pé orúkọ mi-ín tó yàtọ̀ pátápátá làwọn sọ ọ́, àhunpọ̀ ìtàn inú ẹ̀ pẹ̀lú pàápàá àgbékalẹ̀ eré méjèèjì kò sì jọ ara wọn rárá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀rọ̀ ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ là ń sọ yìí, kì í ṣe ìtàn tí ẹyọ ẹnìkan yóò sọ pé òun nìkan lòún ní tàbí òun nìkan lòún mọ̀ ọ́n. A gbé eré tuntun yìí kalẹ̀ pẹ̀lú ọgbọ́n àtinúdá láti fi gbé ìlú Ògbómọ̀ṣọ́ ga ni, mo sì lẹ́tọ̀ọ́ láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi ọba tó jẹ́ alákòóso àṣà àti ìtàn ìlú rẹ̀. Ìtàn kì í ṣe ohun tó ń dúró sójú kan náà bíi adágún odò. Àwọn ọgbọ́n àtinúdá tá a fi gbé eré tuntun yìí kalẹ̀ kì í ṣe láti yí ìtàn padà, ṣùgbọ́n a fẹ́ kí bàbá Lérè Pàímọ́ náà sọ ojú tí wọ́n fi wo àgbékalẹ̀ ìtàn náà ni. Mílíọ̀nù 7.5 náírà tá a fún bàbá Lérè Pàímọ́ gẹ́gẹ́ bíi ọ̀kan nínú àwọn òṣèré tó kópa nínú eré yìí, kò sí ẹni tá a fún lówó ńlá bẹ́ẹ̀ yẹn rárá nínú gbogbo àwọn tó kópa nínú eré yẹn. Ó wáá yà wá lẹ́nu bí bàbá ṣe ń rò pé eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí àwọn ṣe la sanwó láti rà lọ́wọ́ wọn. Àwa kò pinnu láti ra eré wọn o, iṣẹ́ mi-ín tó yàtọ̀ gédégédé sí tiwọn làwa ń ṣe. Títí tá a fi ń parí àkójọpọ̀ ìròyìn yìí ni iṣẹ́ ṣì ń lọ lọ́wọ́ lórí eré tí Soun Ògbómọ̀ṣọ́ gbé kalẹ̀ lórí ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Ọdún 2026 tí à ń wò lọ́ọ̀ọ́kán yìí ni wọ́n sọ pé yóò jáde sórí àtẹ fún gbogbo àgbáyé láti máa wò ó. Bẹ́ẹ̀ olóyè Lérè Pàímọ́ ti sọ pé wọn kò gbọ́dọ̀ gbé e jáde. Soun sì ti sọ pé yẹ̀kínní kan kò lè yẹ̀ ẹ́, òun yóò gbé eré náà jáde lọ́dún tó ń bọ̀ yìí dandan. Ibi tí ọ̀rọ̀ náà yóò wáá já sí báyìí ni kò tí ì sẹ́ni tó lè sọ.
Òṣùpá Aláròye lẹ ti máa mọ̀.